Béèrè.
Àlejò àrẹ̀mọ ni wọ́n.
Ẹ ǹlẹ́ o, àbáwọn ni ẹni tá à ń retí.
Àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni.
Ẹ pẹ̀lẹ́. Ṣé dáadáa lẹ dé? Ojú yẹn gan gún régé. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ àmú wọn wọlé.
A ti retí yín ti pẹ́.
Ṣé dáadáa ni pẹ̀lú máìdí àdídé dìde. Ṣé wọ́n ló gbé wá?
Bẹ́ẹ̀ ni, èmi mo gbé wọn wá. Ẹ̀yà béèrè ọ̀nà làwọn, èmi ní olùmọ̀nà tó dẹ̀ mo ṣe gbé wọn wá.
Àdá fún ojú ní tiẹ̀. Wo, kò sí ṣòro nínú ọ̀rọ̀ ayé ẹ̀ mọ́. Ilé ilé ẹ̀, ó rẹwà. Èmi ò mọ̀ pé bó ṣe rí rèé. Ìyàwó dáadáa ní ẹ́ nínú ilé yìí. Èmi dẹ̀ mọ̀ wípé ìwà dáadáa ló máa mú dání wọnú ilé yìí wá. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè, wàá bí sùn, wàá bí wàlẹ̀ lágbára Ọlọ́run. Nítorí wípé ìwọ ni èjìká tó gbèlú èdúró.
Ẹ jọ̀ọ́ máa ní èmi ni èjìká tó gbé.
Ìwọ má wulẹ̀ sọ nǹkan kan, relax. Ẹ mo fẹ́ kó wà comfortable, ṣó ti gbọ́? Yìí tó wá fẹ́ yìí, ọmọ dáadáa ni. Ah, ọmọ dáadáa lòun náà, Prince. Bàbá ẹ̀ ló fi gbogbo wà jọ, torí bàbá ẹ̀ dà, ó ṣe é rà láì mọ iye ọ̀kẹ́. Kì í jà, kì í bínú, ó máa ń pàmpà obìnrin ni. Irun àwọn bàbá ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀, lòun náà ṣe mú wa wọn. Torí náà fọkàn ẹ balẹ̀ o, ó ti gbọ́, ilé ọlá ló wọ̀. Ó ṣe ẹ ó yá, ní ṣókí lọ fi yàrá ẹ̀ wọ̀n. Ẹ yà pẹ̀lú pẹ̀lẹ́ á káàdì wọn dáadáa.
Mami, ẹ rà mà. Yes, ma. Ó ti gbé mà.
Ọkọ mi, ó tiẹ̀ mọ́ rìn, ó mọ́ rìn dáadáa.
Mà, aṣọ ń bọ̀ ni.
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni, àwọn ìyọkọ ẹ̀ nìyẹn.
Ẹ rà mà.
Mo fẹ́ lọ fi yàrá ẹ̀wọ̀n ni, mo yìí ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ó yá.
Ẹ káàbọ̀.
Ó jàre. Máa wọlé bọ̀ mọ̀ ẹ́. Máa wọlé wá, wọlé wọlé ilé ilé ẹ̀. Yàrá ẹ̀ ni. Ibi tó máa máa wà ní. Kò sí wàhálà fún ẹ. Ìwọ ṣáà relax. Ṣó ti gbọ́? Ọlọ́run ló lọ́pẹ́. Gbogbo ohun tó bá fẹ́ ni kò béèrè. Tó bá ti need anything, ìwọ pè wọ́n, wọ́n máa dẹ́ ẹ lóhùn. Ó ti gbọ́? Bẹ́ẹ̀ ni mo pè ẹ́ ni. Torí ìyàwó mi ni mo ṣe pè ẹ́. Mo fẹ́ kó bá mi gún iyán, kó dẹ̀ ro ọbẹ̀ ẹ̀fọ́ pẹ̀lú ẹran ìgbẹ́ tó dáa. Kó bá mi ṣètò ẹ̀ sílẹ̀ fún un.
Mo ṣe wà ókè mà.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó bá relax, òun á ti máa prepare fún ẹ. Tó bá dìde, wàá lè jẹun. Ṣé ti gbọ́?
Ẹ ṣé mà.
Ìwọ ṣáà ti wà comfortable. Ṣé ti gbọ́?
Yes ma.
Ẹgbọ́n wà ní.
Ẹ ṣé ṣé mà.
Kò sí wàhálà. Tó bá ti nídìí wọn pè wọ́n, tó bá dẹ̀ yẹ pé èmi náà ló nídìí. Kò sí wàhálà.
Ọlọ́run, ṣàánú mi. Iṣẹ́ ni mo wá wá sílùú Ayédè. Àbí ṣé palace mo ti fẹ́ máa ṣiṣẹ́ ni? Gbogbo ọ̀rọ̀ tí Yorùbá wá sọ sílẹ̀ yìí ń kọ́. Wọ́n ní màá bí sùn, màá bí wálẹ̀. Wọ́n tún ní gbogbo ọ̀rọ̀ ìlú èjìká mi ló wà. Ẹ wo, tí Mr. Bayo bá dé, gbogbo àníyànjú.
Àjò ni mo dé, nájì wọlé mọ́.
Òtútù eléyìí pọ̀ jù o. Ẹ jẹ́ n fi duvet bora, kó tún máa lọ pa mí.
Ọ̀nà ìrújú Elédùà wá tọ́ mi gbà. Oríta ni mo dé.
Hello, Bayo. Yeah, mo ti wà ní Ayédè.
Ọ̀rọ̀ ń gùn mí
The same hotel náà ni mo wà now.
mo ṣá
Ah, ah. Palace bíi ti báwo, kí mo fẹ́ wá ṣe ní palace?
òjọba
No, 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 Bayo, I don't like the way you're talking. Èmi àti ẹ ti jọ ní discussion yìí now.
láìkí
Mi ò bínú, mi ò bínú, but mi expect pé ká máa go back and forth lórí ẹ̀. You already know my stand on it, so let's respect each other's opinion. No wahala, Mama expect it. Yeah, I'll be here. Okay. See you then. Ṣọ́dẹ̀ ni ẹni. Gbé sórí mi now. Báwo lè máa fẹ́ serve mi ní drink tó máa máa gbé sọ́wọ́? Go get a table for me. Ah, cake! Ṣó fẹ́ gbé sílẹ̀ ni? Ah, irú ọ̀dẹ̀ wo náà ni pé kó wá serve mi báyìí? Wọn ò ṣe training fún yín àbí? You must be really stupid. Go get me a table, then kó wá gbé sórí table yẹn. Get out. Báyọ̀ ló cause gbogbo eléyìí náà. Ṣé irú àwọn ọ̀dẹ̀ tó fẹ́ jọba lé lórí rẹ̀? Àwé tí wọ́n sọ pé òun máa dọ́ba, èmi máa wá dolórí. Olórí àwọn nitwit. Ha. This must be a joke. Definitely nílò àfọ́jú olójú kan lọ́ba wọn. Ọba àwọn ọ̀dẹ̀. Mi á jó lórí àwọn dìde àì. We get married, we go back to America. Ibẹ̀ lèmi àti ẹ ti jọ pàdé náà, so why tó ṣe máa fẹ́ mú mi wá sí ìlú ayédè, ìlú àwọn ọ̀dẹ̀, àwọn dídìrín? Can't.
Mom, I'm home. Ó ti dé, mommy. Oh, thank you.
Adébáyọ̀ ọmọọba.
Mommy, ẹ kúlé màámi.
Káàbọ̀.
Yes, ma.
Ọkọ mi.
Mommy.
Báwo lòde?
Very fine, ma.
Ṣóde dùn dáadáa?
Òde dùn, ma.
Èmi tiẹ̀ ti rí wípé òde dùn dáadáa torí pé inú ilé yìí náà dùn gan-an.
Okay.
Yes, mo ti rẹ́ni tó ní kó wálé. Kí ló dé tó fi gbogbo nǹkan jọ bàbá tó bí ẹ lọ́mọ? Tí bàbá ẹ̀ náà bá máa mú báyìí, kì í mú ṣá, á mú ètò clean ni. Ìwọ náà máa mú, ó mú ètò dáa wálé. Ah, mo rọ́ ọmọbìnrin yẹn, ó rí rùmúrùmú, iwájú ẹ̀ dáa, ẹ̀yìn ẹ̀ pàápàá ó sunwọ̀n.
Mommy, mi kò yé mi, ma.
Ó ti rí ìyàwó tó ní kó wálé. Èmi ti mú lọ sí yàrá àlejò.
Eh?
Yes.
Ṣíjúọlá. Mommy, Ṣíjúọlá wà nílé báyìí.
Ó wà nù ẹ̀.
God. Ṣíjúọlá pàápàá, she never ceases to amaze me. Ṣé mommy, ó wà nílé báyìí?
Ó wà nílé.
Mommy, mo ń bọ̀ wá. Ṣíjúọlá.
Aláṣẹ Prince.
You are so full of surprises. What if you do it, Bojo? Leave. Who are you?
Àlejò ni mí.
Àlejò ta ni?
Mr. Bayo ni mò ń béèrè.
Báyọ̀ wo?
Mi rántí Sunday mọ́, but wọ́n fún mi ní káàdì wọn, mo dẹ̀ ti misplace ẹ̀ so.
Okay, well, Báyọ̀ lorúkọ mi, ṣùgbọ́n Prince Adébáyọ̀ ni mí, the heir to the throne of Ayede. You get it?
Báyọ̀ tí kọ́ ni mò ń béèrè.
Okay, so what are you doing here? So nítorí pé òun wáṣẹ́ kiri ló fi bá rẹ̀ ń bì. Ẹ́ so dẹ̀mọ́rú confusion tó ti dá sílẹ̀ báyìí.
Ẹ má bínú sà.
Kí má bínú.
Ẹ mo gbìyànjú àti ṣàlàyé fún mọ́mì. Àmọ́ wọn ò jẹ́ kí n sọ̀rọ̀. Tí n bá ti fẹ́ sọ fún wọn, mọ́mì máa ní kí n ní sùn, kí n má wọrí pé ó ti yá àwọn gbogbo nǹkan tó ń ṣàǹṣà kò yé mi. Èmi náà mo gbìyànjú àti.
We will just shut up! Bẹ́ẹ̀ni ẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ yẹn.
Adébáyọ̀, kí ló dé?
Ma?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ inú ṣé bà mí ni mo ti ń gbọ́ tó ti ń pariwo mọ́ ọmọ yìí. Kí ló dé tó ń pariwo mọ́? Ọmọ tó mọ̀ wípé ọ̀nà tó jìn ló ti dé. Ẹ wá tí èyí jẹ́ kó farabalẹ̀ dáadáa.
Yes, ma.
Kí ló dé? Ẹ́
Má bínú, ma.
Adébáyọ̀ ọmọọba, èèyàn kì í pariwo mọ́ olórí o. Ṣé o mọ̀ pé olórí ẹ o mọ̀?
Yes, ma. Yes, ma.
Orí adé ìbéèrè, èwo ní tàjòjì láàfin? Obìnrin láyé, biribiri ló ń yí. Àtòrí láyé, ó fi síwá, ó fi sẹ́yìn o. Ìrìn àjò tún láyé.
Ṣebí iṣẹ́ ló sọ pé òun wá tó fi débi? Good.
Eré ìje inú omi
I have a very juicy offer for you. Mo dẹ̀ máa fún ẹ ní ₦50,000.
Ẹ ₦50,000 monthly. Ah,
No. Contract yẹn ó lè má tó one month, but gbogbo ìgbà tó bá ṣiṣẹ́ fún mi, máa fún ẹ ní ₦50,000 every day.
Ah, ₦50,000 ojoojúmọ́.
sódò àgbà mi.
Ẹ jọ̀ọ́, kí lè fẹ́ ṣe fún mi?
Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fọba. Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fún ọba. Orí adé mojúbà, mojúbà káyé kún. Orí adé ìbéèrè, èwo ní tàjòjì láàfin? Òbírí láyé, biribiri ló ń yí. Àtòrí láyé, ó fi síwá, ó fi sẹ́yìn o. Ìrìn àjò tún láyé, èèpà odò màláyé. Eré ìje inú omi kò dùn sá fẹ́lẹ́sẹ̀ kan. Ṣé bíbá òjọba láyé, a fi pẹ̀lẹ́ jẹ̀bà nílé.
Ó yá, máa rìn wá. Ẹ ẹ ẹ ẹ dúró dúró dúró.
Láì kí ṣòmùwẹ̀, ẹ má ṣe tì mí sódò àgbà mi.
Ẹ ṣó o gbàgbé pé o ti délé ọlá ni? Ilé ọlá ló wà. Àjòjì ló máa ń tẹ̀ báṣu báṣu báyìí.
Láì kí ṣọmọ aládé, níbo ni mo gbàdé ló fi o.
Ṣó o rọ́mọ nílẹ̀ báyìí? Á rọra máa tẹ̀ jẹ́ jẹ́ jẹ́. O ò lé nǹkan kan, ayaba, nǹkan kan ò sì lé ẹ. Sórí gbogbo ohun tó bá fẹ́ àti tó ò fẹ́ gan pàápàá, orí ìjókòó tó o bá wà báyìí báyìí, ó yá lọ rìn bí ọmọ ọlá tún padà kó rárìn, wàá rá máa tẹ̀ pé ah, ilẹ̀ bí ẹni kó ní kó má tẹ̀ ń wàá rá máa tẹ̀.
Àjò ni mo dé
Ó yá, ó yá, ó yá, ó yá, rìn bí ọmọ ọlá.
ọ̀nà ìrojú Elédùà wá tọ́ mi gbà.
Ọmọbìnrin yìí yẹ láàfin. Kí ló wọ̀? Bó ṣe yóò rí ni ó ti dáyà bá.
Ọ̀rọ̀ ń gùn mí ṣùgbọ́n ṣá mi ò gbọ́dọ̀ wí.
You know why I keep saying that?
Ẹ ò jọba láyé, a fi pẹ̀lẹ́ jẹ̀bà nílé. Láì kí ṣòmùwẹ̀, ẹ má ṣe tì mí sódò àgbà mi. Láì kí ṣọmọ aládé,
Stop bribing me, bro.
I don't want to see anything.
tèmi pẹ̀lú.
No. I actually miss you in the morning. I miss you in the afternoon. And I miss you at night, which means I actually miss you all the time. I can't.
Hello there. Wọ́n sọ fún mi pé òun bọ̀ mí náà. And tára wọn. Oh, àbí client ẹ ti sọ fún mi. But ní ṣó mọ̀ pé tó bá di ọba tán, gbogbo àwọn business meetings yìí ò ní lè máa ṣe mọ́. Because you need to start delegating some responsibilities to your subordinates. Anyways, tó bá ti ṣe tán, mo wà ní VIP. Madam, ẹ jọ̀ọ́, iṣẹ́ gidi ní kẹ́ gbé fún wa o. See you later.
Hey, hey, hey. Come here, come here, come here. Yeah, come here. No, it's fine, it's fine. Bayo. Bayo, ta làwọn? Ta ni nitwit yìí?
Just calm down. Sorry, ìyá ọba ló fà á. Yeah, she wants me to get married as soon as possible. So bó ṣe rí nsìn, mo need láti ṣe gbogbo àwọn plans tó kù kíákíá because I need to get married kó tó lè crown me king Ayédè. That's the reason for all this.
Bayo, tí a bá ti marry, we cannot continue to live in this town. We have to travel out of the country. I cannot imagine being caged in this town all because you are a king. That will not happen.
Obìnrin láyé, biribiri
Okay?
Okay.
ló ń yí.
Okay.
Àtòrí láyé, ó fi síwá, ó fi sẹ́yìn o.
Hey, hey, hold on. Mo ṣáà ti ṣàlàyé fún ẹ.
Ìrìn àjò tún láyé, èèpà odò màláyé. Eré ìje inú omi kò dùn sá fẹ́lẹ́sẹ̀.
Àrẹ̀mọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé mo gẹ́gẹ́ bí promise tẹ́ ṣe fún mi pé ẹ màmá kò ń ṣe pé mò ń sìn lówó o, but bùkátà pọ̀ lọ́rùn mi ni mo fi ní kí n béèrè promise tẹ́ ṣe pé màmá fún mi ní owó everyday. Mi ì tí rí.
I give you my word pé gbogbo ìgbà tó bá ṣiṣẹ́ fún mi ni màá sanwó fún ẹ, right? Mi ò gbàgbé. Kódà I just transferred money to your account.
Okay.
Ó yẹ kó ti wọlé.
Mo ti rí. Ó ti wọlé. Thank you very much. Hello? Hello, Pẹ̀rẹ̀sọ́lá. Ẹ̀rọ ṣọ́wà òkè ṣá. Ẹ má worry, má worry. Owó yẹn màá bẹ́ẹ̀ send ẹ̀ sìn. Ṣùgbọ́n jọ nítorí Ọlọ́run kọ́ mi. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Pẹ̀rọ̀ pẹ̀rọ̀ rántí ọmọ ẹni tó ń ṣe. Kó o manage owó tí máa send sí ẹ. Pẹ̀lẹ́. Báwo ni body? Báwo ni ṣé bíbí mi ń kick? Yeah, and don't worry. Don't worry. You see me soon, okay? Love you. Okay.
Ọlá ìgbọ́kú ọkọ́, àìgbọ́kú àdá, ẹnìkan ìgbọ́kú ilẹ̀ àfi kó gbókọ́sá. Lẹ́yìn àtìgbà tí kábíyèsí ti wàjà, kádélé ti wà lórípò. Gbogbo wa náà la sì mọ iye ìgbà tí ó yẹ kí adélé ó lò tí ó fi kúrò lórípò. Àsìkò ti tó, ó sì tún ti lé pẹ̀lú. Àwọn olóyè àwa finúkonú, àfikùnlukùn, àwa àdárò sọ́tún, àdárò sósì. Ibi tá a wá fi àkórí ọ̀rọ̀ náà tì sí, òun ni pé ó dá lérí ọ̀rọ̀ ọ̀dọ̀ àrẹ̀mọ. Dídá tó wá ìdágbà sórí ẹ̀ náà, torí pé bí ìlú bá torí àwọn àgbà bàjẹ́, àmọ̀ jẹ̀sí ọ̀sọ́ pé àwọn àgbà bẹ̀ ni ọmọ wa wù ni. Ìyá gbogbo wa pátá náà la sì mọ ìṣèlú ìdálù, eégún ní gbowó òde ibì kan. Gbogbo wa la mọ̀ wípé kò sí àpọ́nlé fọ́ba tí ò lólórí.
Ọ̀tún,
Ìyálóde.
ọ̀rọ̀ ló mọ̀ sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èmi àti àyàbá báyìí la ṣe rí. Ó ní nǹkan tá a ti sọ. Ṣé ẹ rí àrẹ̀mọ? Ó ti lẹ́ni tó fẹ́ o. Àbí olórí?
Ẹ wá lọ tóbi fún wa, ẹ dùn átàrí ẹ̀yin méjèèjì, ẹ wá ń tì àti ra yá olórí lẹ́ẹ̀gbọ́n agbọ́.
Mi fẹ́ sọ̀rọ̀ ni. Nǹkan tó tèmi rò tó yẹ ká mú ṣe báyìí ni pé bí ọmọọba Adébáyọ̀ bó ṣe máa lọ sílé àná wa, tá a máa kóru, tá a máa kóru, tá a máa kólù, tá a máa kólù kẹrẹ. Mo tiẹ̀ tún lérò kan, mo ní olórin kan tí mo tó wù mí ká gbé dání níjọ́ náà.
Èyí wọ́n bẹ̀.
Elémùrè tó bá débẹ̀, tó bá ní Adébáyọ̀ ọmọ ọba mọ̀mọ́ yọgọlúgbé ojo kọ́mọ́ ojú òní tiwa, àbí olórí.
Ẹ ṣé ẹ̀yin olóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín. Lóòótọ́ mo ti ṣetán láti ṣègbéyàwó, mo kàn ní láti bá àwọn ẹbí ìyàwó mi sọ̀rọ̀ kó lè fún wa ní date tá a máa ṣe introduction. So gbogbo nǹkan tó bá ti sọ, màá jẹ́ kẹ́ mọ̀ kíákíá.
Ẹ ó tì o, ó tì o, Adébáyọ̀, o ò lè dá lọ.
Mọ́mì.
Iṣẹ́ yìí ń ṣiṣẹ́ ìwọ nìkan. Ọ̀tún wà ń bẹ̀, ìyálóde wà ń bẹ̀, àjọ máa tẹ̀lé ẹni. Kán lè mọ̀ wípé ìwọ náà léèyàn lẹ́yìn. Ọmọọba ní ẹ̀.
Ohun tó bá tọ́ sí èèyàn lèèyàn ń ṣe. Ìka tó bá tó kéèyàn fi ru mú lèèyàn fi ń rù. Ó ò lè dá lọ, a máa tẹ̀lé ẹ lọ ni.
Kò yóò wí pé ìgbà tó tó gbà ní ìjẹba ilé àjọ mi ni kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ìjọba ilẹ̀ lé ọmọ kọ́kọ́ tó kọ ní ìjọba ńlẹ̀ yìí ni akọni ọ̀ èrò
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ẹ bá ti sọ bẹ́ẹ̀ mọ́ mi.
bẹ̀rẹ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ yí gómìnà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Dàńsákì ò gbọ́dọ̀ kúrò lára wa. Bá a bá ti lọ tá a ti tẹ̀lé, wọ́n mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ.
Ìyá ẹ̀gbọ́n mọ̀ wípé ọmọ wọn yẹn kan bí ó gbé dáa.
Ó yà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
I'm tired.
Oh, you're tired already.
Kí lẹ jọ ń bá ara yín sọ bẹ́ẹ̀?
I don't even understand her.
Uncle, I'm hungry.
Oh, my little princess, you're hungry.
Yes.
Don't worry, food will be ready soon and you eat, okay?
Okay, Uncle.
Yeah, sorry.
Ah, látàárọ̀.
Adeshewa, your food is ready.
No, bring it here. I want to eat it here. It's not the one that you'll be saying, oh, dear, oh, dear, and you'll be putting it inside your mouth.
Gbégẹ̀jò, ṣó ti gbọ́ nǹkan tọ́mọ mi sọ? Ṣó mọ̀ pé Adéṣẹwà ò kí ń parọ́? Ọmọ mi ò lẹ́ran létí, ó ti jẹ gbogbo oúnjẹ ọmọ mi tán. Ó jẹ́ ìyanu mọ́ ò kí ń nulẹ̀ àbí? Ẹ́ wàá fọ́mọ ní ṣíbí kan, wàá jẹ mẹ́ta. Wo orí ẹ̀ bó ṣe tó nínú ilé yìí náà, má wọ̀rí. Àbọ̀ abálọ̀ rẹ lọ pé Tọ́lá fún mi. Mo ti gbọ́ mọ̀. Níranù, ṣé wàá máa ṣe bí ẹni tí ò mọ̀ kankan ni? My baby, sorry, okay? Hmm? What else do you want?
Uncle, where's the auntie that used to do peace, peace, peace?
Eh? Why did you ask?
Because I would love to see her again.
Not to worry, huh? I will ensure you see Auntie again, okay?
Okay, Uncle.
Jídé, ẹsẹ̀ ẹ̀lẹ̀ náà rẹ̀ bá mi lọ pé Tọ́lá wá. Okay, ó ti ń bọ̀, wá lọ́tọ̀. Princess. Mo ṣe bá mi mú ṣẹwà lọ́pọ̀lọpọ̀.
Did you hear what she asked?
Ẹ̀ bọ̀dá mi. Ẹ máa just ẹ ní sùúrù. Bá mi ẹ wá ń bí dàpọ̀. Ẹ wá bọ̀dá mi. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ o. Ṣé rí pé kò sí ọmọ kékeré mọ́? Adéṣẹwà gan rántí ṣíjú. Níbo lẹ fi ṣíjú ọlá sí? Àbí ẹ ti gbàgbé pé èmi, ẹ̀yin àti Adéṣẹwà la lọ sí birthday bash ẹ̀?
Uh-huh.
I know this Àpèkẹ́ girl is not your spec. I know your kind of woman. Ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀? What is happening? Talk to me, ẹ bá mi sọ̀rọ̀.
See, curiosity kills the cat. Curiosity yẹn ló mú ẹ títí tí tó ń wò pé kí ló wà nídìí ọmọ Yíbò tó ń rìn káàkiri títí tó fi lóyún tó fi bímọ kalẹ̀ yìí. Meanwhile, ó dẹ̀ mọ̀ o, òun tó bá fọn fún fèrè, òun ni fèrè máa ń fọ́ jáde. I'm very sure pé gbogbo nǹkan tí Adéṣẹwà sọ sí mi nísìn, ìwọ ló whisper ẹ̀ sí létí. Yet you won't mind your business. What is it?
Ẹ bọ̀dá mi, ẹ dúró. Kí ni mo sọ ọ́sìn tó pọ̀ jù tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí mi báyìí? Ṣé ọmọ yìí bò kí n ṣe ìyànà àbí ọmọ sharp, ṣé problem tèmi nìyẹn ni?
Oshe, all I'm saying is that kindly mind your business. Do me that favor.
Ọ̀rọ̀ ìtẹ́sán yẹn ti pọ̀ jù o, ẹ́. Ọ̀rọ̀ ara yín la dẹ̀ ń bá yín sọ.
Mo mọ̀ tún mo mọ̀ sí.
Kí la gbé kí la jù?
Mo mọ̀ Lisa fún bá.
Ọmọ Ìgbò ṣẹwà.
Mo mọ̀ tún mo mọ̀ sí. Mo mọ̀ Lisa fún ọba. Orí adé mojúbà.
Ọkọ rẹ̀ wàhálà wà o.
Ah, wàhálà bíi ti báwo? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Game yìí tí mò ń play ni, ó dà pé gbogbo ẹ̀ ti fẹ́ backfire mọ́ mi lọ́wọ́ báyìí o. Because àwọn olóyè sọ pé kí n wá lọ ṣe introduction ní ilé àwọn ìyàwó mi. Yeah?
Ní sùúrù náà, Prince. Èmi ò understand the reason tó fi ń play game yìí. Ó dá mi lójú pé Ṣíjú ló ń ẹ lọ́kàn tó fẹ́ fẹ́ gangan. So why you playing this game in the first place? Why?
Ẹ lóòótọ́ Síjú ló wà lọ́kàn mi tí mo fẹ́ fẹ́, but ìdí méjì ló ṣẹlẹ̀ tí mo fi ń play game yìí. The first of it is that mo fẹ́ buy time nítorí queen mother wọ́n ti ń prompt mi, wọ́n ti ń disturb mi pé kí n lọ marry, kí n lọ marry. Síjú dẹ̀kẹ̀rẹ́ kò tí ì ready láti marry. Kò ready now with all her behaviour and all that. She doesn't seem as if ó fẹ́ ká ṣe kinní yìí pápápá. Then the second of it is that sórí closeness èmi àti Àpèkẹ́, Bí Ṣíjú yẹn ń wo pé okay o, àti ń close, àti ń get emotion and all that, ó máa gradually, ó máa rí Ṣíjú gẹ́gẹ́ bí competition. Then that way ó máa get jealous, then she will be forced to agree de kàkà tètè ṣe wedding. Tó ti yé ẹ.
I see.
But wàhálà tó wá wà lọ́rọ̀ yẹn nísìnyí pé àwọn olóyè sọ pé wọ́n fẹ́ meet parents Àpèkẹ́. That's my problem.
Ah, Prince, sórí èyí tó rí gẹ́gẹ́ bí wàhálà yẹn ló wá simple jù.
How?
Yeah.
How? I don't understand. Ṣé àwọn èèyàn wà tó máa ń dúró gẹ́gẹ́ bí parents ni? Tó máa ń ṣerú business yẹn?
Oh wow, of course, business don reign sí ní ẹ̀mẹ̀. Ṣé tó bá dé registry, wàrà àwọn kan tó máa ń lẹ́gò sí kọ́nà kan tó máa ń ṣe, tó bá súnmọ́ wọn, nǹkan tó máa sọ fún ẹ ni pé, ẹ̀hẹ́n, uncle, sister, ẹ̀ abẹ́ ní èèyàn tó lè dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún yín nínú registry. Ah, bó bá ṣe fẹ́ sí, ó pọ̀ ńlẹ̀ gan. Ó ń ṣe pé ó kọ́ ẹ pé ó máa ná wa lówó ni. Yeah.
Okay, bí èlò ló lè gbà kọ́kọ́ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi? How much?
We are talking about 500K or so.
500,000.
Yeah.
Mo dẹ̀ máa get ìyá àti bàbá tó máa dúró fún Àpèkẹ́.
Ọlọ́run. Straight up.
Wo, ṣé account number yẹn tó wà ní fóònù mi ló ṣe ń lò?
Ah, òun náà ni, òun ni mi ò ní account méjì òun ní.
Okay, màá send 500,000 sí ẹ nísìn.
Nísìn.
Yeah.
Ah, Prince, tí n bá fi lè gbà láti nísinsìnyí, kílẹ̀ tó ṣù máa get parents fà pèkẹ́. So Mr. Fred, bí package yẹn ṣe rí nìyẹn. Yeah.
No problem. 1 million lówó mi.
1 million fún kíni?
Ah, ẹ mọ̀ pé impersonation ló ń pe ohun tẹ́ni kí n wá ṣe yìí. Ah, and under law it is punishable. Tó bá mú mi, ó kéré ju ẹ̀wọ̀n ọdún 7 ni.
Ẹ wo Mr. Fred, ẹ fi ọ̀rọ̀ ìwé sílẹ̀, mo mọ̀ pé impersonation ni, but 100K ni mo ní láti fún yín.
One
100K.
Àyìn náà rí láti 1 million sí 100,000 tó lè mú yàn ṣẹ̀wọ̀n ọdún 7. Ẹ wò, tẹ́ bá ti ní better deal fún mi, ẹ pè mí. Eléyìí, ah, no, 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 no.
Mr. Fred, ṣé ń ṣeré ni?
Tẹ́ bá ti ní better deal, ẹ pè mí fún eléyìí, mi lè ṣe, ó dangerous.
Ẹ̀kan ṣé wọ́n ń wù yín ṣe ni? Tẹ́kọ̀ọ́ ń dárúkọ ẹ̀wọ̀n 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 hundred hundred k lọ́ọ̀lọ́ọ̀ lọ́yẹ̀ pé
Ìwọ máa fọ́ ewu máa sọ̀rọ̀ lọ mi.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́.
kíní kan. Ṣé kò sí ewo ni?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, kí ló dé?
Ẹ̀lẹ́. Wọ́n lẹ nídìí àwọn tó lè ṣe bàbá àtìyá lọ́jọ́ wedding.
Kò ń ṣe wedding, introduction la need wọn fún.
Nǹkan kan náà ni àti intro mímọ́ àti wedding, nǹkan kan náà lẹ wò mo ní mo láwọn tó lè ṣe. Ah, bàbá àtìyá wọ́n ṣe ju bẹ́ẹ̀ sí rán wọn lọ.
Ah, ní sùúrù, ah, kí lorúkọ ẹ?
Bẹ́ẹ̀ kọ́.
Ó sọ pé o ní àwọn tó lè ṣe ìyá àti bàbá lọ́jọ́ introduction tí a fẹ́ ṣe.
A ní mo ní.
Tó bá yẹ pé nǹkan tó ń sọ yìí òótọ́ ni, ó dá ẹ lójú pé o láwọn tó máa dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún ẹni tó dàgbà tómi lórí ìdúró báyìí, you understand, lọ́jọ́ introduction, mo ní ₦100,000 láti fún ẹ.
Wọ́n
₦100,000.
ẹ̀ ń ṣe 100,000 àbí ₦1,000?
₦100,000, kí ló ń ṣe náà? Be serious, mi ò ṣeré ń bí báyìí, kí ló ń ṣe ẹ?
Wọ́n ti ṣe, wọ́n ti ṣe they've done. Ah, wọ́n ti àní mo láwọn tó lè ṣe ẹ sáà ti kówó nǹkan ẹ̀kọ́ fẹ́mi torí èmi ní agent wọn, wọ́n ṣe.
Owó kọ́ ni problem, owó yẹn wà nílẹ̀ already. Tó bá mọ̀ kò sí, jẹ́ kí wọ́n lọ mọ́lé ẹ̀.
Àní wọ́n ti ṣe.
Ẹ̀ kò sí problem.
100,000. Ṣé kò fún mi ní ìsinmi àbí?
Jẹ́ kí n lọ rí àwọn tó fẹ́ ṣe ná, owó yẹn ò ṣe problem, owó wà nílẹ̀.
Ah, wọ́n ti ṣe 100,000 naira wọ́n ti.
Farabalẹ̀, farabalẹ̀, afọ́jú ìta mo káwọ́ kò lórí ọpọ́n bẹ́ẹ̀ yẹn mú yẹ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn sunkún wọn ó bu ẹ̀rìn ni bí mo sọ fún ọ farabalẹ̀ o ní sùúrù ní sùúrù mi kí ni má ti ń jẹ̀ yẹ ẹ mọ farabalẹ̀ kí ni a ebi lọ́dọ̀ rẹ ta lọ.
Ẹ kí ló tẹ̀ ṣe òjòrò báyìí? Ó dẹ́ ní sùn. Ẹ ní sùn. Kò sí wàhálà.
Olùdó olùdó
Mo gbèdé.
Ẹ wọ ẹ
mọ́kò bọ́yún mọ́kò yòó.
Mo ti gbóhùn tí ẹ mọ̀ ọ́ jẹ́ dé.
Ẹ wà yẹ
Mo gbóhùn tí ẹ mọ̀ ọ́ jẹ́ dé.
má tayò lọ ọmọ àyèlé ọmọ àlùbáríkà èmi mo bí ọmọ yìí o ẹ̀gán ní ẹ̀ o mo ti bẹ́ẹ̀ náà yẹ ẹ pa.
Ire. Bẹ́ẹ̀ ni. Ah!
Ọmọ àlè ilé ọ̀gọ́rọ̀ àkọ́kọ́ yẹn ní bàjẹ́ wọnú ẹ̀sùn báyìí o yé ń pẹ́ láyé bí wọ́n pẹ́ tí pẹ́ wáyé.
Bá mi, ẹ guess what?
Kí ni nǹkan náà ẹ̀kọ́ tí ìfẹ́ gbọ́n nǹkan kan mọ́.
Ẹ guess what? Ire.
Wá bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ ṣé èkó ti ń lu jìbìtì fowó ìwáyé ṣé èkó ti ń lu jìbìtì tó ń ṣe yahoo.
Ẹ ní sùúrù bá mi náà.
Nǹkan tó yẹ sọ kò yé mi. Torí ń sìn mo rántí mo ti rówó. Kí ló ṣe? Ṣé ló bá wọn ṣe ogún àjọbọ ni?
Ògùn àjọbọ kọ́ ògùn fọ́lọ́kọ̀ ọ̀hún òkùnú. Fóun fún wa ni.
Láì ta káàdì.
Ó yá, ẹ kó.
Ẹ kó mo fún yín.
Ẹ̀yin kò ṣùgbọ́n ẹ̀yin kò yún òní kí n má bọ̀ sòótọ́ ọ̀rọ̀. Ṣé mo ní o ti rí owó ilé?
Sẹ́rí bísíǹsì ni. Ní tí ẹ kàn ṣe kàn ní pé ẹ kàn ṣe pẹ́rẹ́ńtà fún àwọn kan tó fẹ́ ṣèyàwó.
Ṣé a ṣe òbí ọmọ ọlọ́mọ lọ sọ?
So yẹn bá bó bá ti wá di ọjọ́ àwọn òbí ọkùnrin wọn wà sí introduction. So yẹn bá bó bá ti wá débi bí ẹ̀yin wà sọ fún pé igbá kan àwo kan ọ̀kan já sún ọjọ́ wedding sí iwájú o, pé kán fún yín ní àsìkò díẹ̀ kẹ́ fi mú déètì. Ní tẹ́ ẹ fẹ́ ṣe òjò bá ń lọ, yín tó simple ni.
Nbí ọ̀n kọjú sí kò lè gbọ́ dáadáa, máa ṣàlàyé fún mi, máa kárí rẹ̀ àlọ́ọ̀gì ni.
Ẹ̀hẹ́n, yín tó simple ni ẹ ṣe. Ṣé tí wàá rí lẹ́yìn ìgbà tá a bá wá parí iṣẹ́ ah ní tí wàá fún yín ní 5,000, ó jẹ́ 10,000 fẹ́ ní kankan.
Bẹ́ẹ̀ kọ́, ṣé obìnrin lọ́mọ àbọ́kùnrin?
Obìnrin ni bí mo sọ fáwọn òbí ọkùnrin wà sí introduction.
Òun wà sọ ilé tí ẹ ọmọ tó jẹ́ máa béèrè bẹ́ẹ̀, a lè rí inú àwọn tí ń bọ̀ wá tí wọ́n wẹ̀jú. Tẹ́kùn gbà tí wọ́n bá dé báyìí tí wọ́n bá wo báyìí sìn, tí wọ́n bá ti wo sùúrù ara mi, tí wọ́n ti wo ẹgbẹ́ bíbá ẹ lọ, ẹgbẹ́ bíbá ẹ lọ, wọ́n ti pé kò sọmọkùnrin lára mi. Wọ́n á lọ́jọ́ ọmọkùnrin báyìí sọ pé iṣẹ́ jánu. Èmi gan bí mo ṣe wà yìí sórí ẹ̀ kètò pé kò sọmọ lára ẹ̀, ara mi lọ́mọ ti six. Ẹyọ kan obìnrin tí ń bẹ lára mi náà ni ìwọ tí mo bí.
Ẹ wo, ṣé rí ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn? Ẹ dáná dúró mẹ́. Ṣé ti rí owó tó fún mi? Ó ti fẹ́ mi lówó. Èmi ò lè tajà bus stop. Mi ò lè tajà bus stop. Ṣé ní kọ́tẹ́kọ̀ bàbá mi sọ ni pé kó bá mi ra èédú wa, èmi máa fowó eléyìí, máa fi ra ọ̀gẹ̀dẹ̀, máa súbọ̀lì níwájú ta.
Ah.
Ó tó, ó tó, ó tó, ó tó lóúnjẹ yìí.
Inú òun náà ti gbé kíní ìbọn ni.
Nínú ọ̀rùn kan ní ó fún ni.
Ó ń gbóná láyà mi.
Ah!
Mo sì kó fi lo tutù.
Ah! No, mama jẹ́ kí n ah no. Parent, I have bad parental.
Ọlọ́run má jẹ́ ká ṣìyàn o. Ṣé ti yẹ yín? Torí tí yóò bá ṣìyàn, ó parí. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlẹ́ dá pé mi ò ṣìyàn.
Èmi sí yàn, bẹ́ẹ̀ ni mo sí yàn. Kódà mo ti rí láburú kọ́ lọ́n yọ mí bẹ́ẹ̀ ni. Ọ̀ gbogbo ṣe jókòó láburú lọ jẹ́ fún mi ni.
Ó tọ́ ni kò kúrọ̀, iye lọ́jọ́ bí iye ṣe rí nìyẹn. Owó kúrọ̀, ọkọ mi olówó orí mi kò kúrọ̀. Màmá wọn náà, màmá wọn náà.
Ta ló wo orí ẹ owó tí mo wéèsì? Mo kàn ra wọn ta nǹkan fẹ́ẹ̀kì fún mi lówó orí rẹ̀ sọ̀rọ̀ pé owó nǹkan ẹ̀ máa ronú pé kí n fi ra já gan tí ò pé mi.
Bá mi, bá mi, bá mi, ṣe rí ẹ̀yin nìkan kọ́ lẹ̀ sí yàn.
Akíni.
Èmi gan sí parental, mo sì yàn. Àìsí parental yàn. Employant wa ó wà ń ta ìjà lọ.
Tó bá tẹ balance ló fún wa o, èmi ló kò lé lọ. Ebi 10 ló kù báyìí, ń fún 3 mú 7 ni o.
Ẹ wọ́n bá ṣe wù yín ni kẹ́ ẹ ṣe pé employant ń bẹ́ ń ta, ó fẹ́ rí yín.
Ẹ lè
Ẹja lọ rẹ́ employant.
ǹ tó pín ìgbín ọ̀tẹ̀ ńlọ́rùn, ọ̀tẹ̀ ńlọ́rùn.
Tí mi bá sì ti mú ẹja lọ rẹ́ employant wọn à ń tẹ ẹja lọ rí ẹni tó gbéṣẹ́ fún wa.
Mo kìíní máa ń sọ̀rọ̀ tó bá dé ìta àwọn ọmọ ó tó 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 ló ń jẹ
Ẹ mọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni, bá jọ́ mu náà ni.
tó ń jẹ dẹ́dẹ́
Kí ló ṣẹlẹ̀? Kí ẹ fẹ́ lọ?
kọ́ lọ.
Àwọn employant wa rèé. Employant.
Àfẹ́ni ó ní dákun kálàfíà ni
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
pẹ̀lẹ́ tí ìdí àgbáre ó ti dà. Ọmọ wa ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ iṣẹ́ tó fẹ́ ká bọ̀ ṣe, ó sì dá mi lójú pé a ṣe dáadáa. Ọ̀wọ́ náà mọ̀.
Àmọ́ ti sọ gbogbo ẹ̀ fún wọn.
Gbogbo ọ̀rọ̀ ló ti ṣàlàyé.
Daddy, ó sọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe gẹ́lẹ́, ó dẹ̀ tẹ́ yín lọ́rùn.
Iṣẹ́ àárọ̀ mi gangan ni. Tí n bá sọ fún ọ, ó máa rú ọ lójú ìsanwó orí ìyẹ́ kọ́ màmá rí mi ṣe tẹ dọ́wọ́ mi dì sí ṣe kìíní ìjà. Kí ló fi ń ṣeré bí orí ejò yìí?
Ẹ ọkọ ọmọ wa rèé, ẹ ṣe ẹ káàbọ̀, ẹ ṣe ọkọ ọmọ wa rèé.
Má sọ̀rọ̀ kankan bí.
No, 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 Bẹ́ẹ̀ka ní sùúrù, bẹ́ẹ̀ kọ́, ní sùúrù.
Rárá, rárá.
Ẹ ra daddy. Mi ò nǹkan tí mo fẹ́ bá má da ọ̀rọ̀ rú mọ́ mi lójú. Ṣé nǹkan tó sọ fún wọn ni nǹkan tí mo fẹ́ gangan ni pé mo fẹ́ kẹ́ wá dúró ẹ̀yin méjèèjì. Kẹ́ wá dúró fún ọ̀rẹ́ mi lọ́jọ́ introduction gẹ́gẹ́ bí ìyá ìyàwó àti bàbá ìyàwó.
Má tún wọrí fáàsì.
Mi ò fẹ́ ọmọ yín, kò ń ṣe yẹn mọ́. Kí ló sọ fún wọn?
Má tún wọrí fáàsì mọ́. Kẹtẹ báwa náà ti wọ ọmọ ohun tí ń sọ ọ̀tọ̀ ni èmi ni ọmọ bá sọ̀rọ̀. Sọ̀rọ̀ pé tí mọ́tò bá wà, ẹ bá ní dírẹ́fà yóò là abánirọ́nù abánirọ́nù ni. Sọ gbogbo nǹkan tó bá ń sọ kọ́ lọ́ọ́ fọkàn sí. Èmi ti bí mo ti bọ́ta mo ti di pé èèyàn ni ọ́. Èèyàn mélòó bí irú ẹni ó lórí méjì báyìí, ó gbórí kan ókè báyìí, ó tún gbórí kan.
Àbí o.
A máa ń tó ṣe kókó bẹ̀ ni pé sórí ọlọ́mọ mu wa ọbẹ̀ tó bá dùn owó lọ́pa owó yìí torí pé má tì mí tìkú tì jáde wá ní ẹ má bàa sọ̀rọ̀ ni.
Sì yín pé ẹ sọ yìí ní kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀.
Ẹ ṣé ńgbà tí èsì pé ìbò ní sọ ni láti sọ pé wọn gbọ́ ní wọn sọ jẹ́ kó máa nípa sí i. Ńgbà wà nulẹ̀ a mọ̀ pé bó ṣe rí nùsùn àti bọ́tà báyà ti rí ọ ẹ̀kọ́ wọn ní promotion o ti gbọ́ ẹ pé kówó máa kẹ́ni ṣe.
Promotion, sir.
Mo èmi ń tẹ́ ẹ̀ sọ náà lèmi náà sọ fún wọn pé kó ní promotion.
Ẹ ní problem, sir o. Business tún ṣì wà tá a máa ṣe dáadáa, ṣe understand?
Ẹ wo, ẹ má mú bọ́dà bí síwájú o, ẹ má mú bọ́dà bí síwájú o, bọ́dà bí sílẹ̀ jẹ gbèsè ju o. Ẹ má mú.
Bẹ́ẹ̀ gbẹ́nu ẹ kó sì lọ Gbèsè wo náà jẹ́ yàrá yẹ? Kí ló máa ń ṣe ọ́ ná?
Bísí kọ́ o, Bísí kọ́ lórúkọ ẹ̀.
Ẹ̀wọ̀ ọmọ rárá, ọ̀tọ̀ ní tí ń sọ tẹ́tẹ̀lẹ̀ sórí tẹ́lẹ̀, à ń sọ̀rọ̀ kanu lé tẹ́tẹ̀lẹ̀ lọ́wọ́ àrò pé ọ̀rọ̀ ti bí sí ní ìdáná kẹrẹ pé kẹ́ni.
Ẹ bọ̀, á wùn mí láti wo bíbà yìí kí n wo ọ̀dọ̀ yín, ẹ ṣe understand kí n.
Ilé ilé ẹ̀ wọ́n ló ti bá a fowó ṣe ilé ilé ẹ̀ owó ẹ bá fẹ́ wọ̀ ni. Wo gbogbo bí ṣètò bá ti fẹ́ ṣe ni o, kí n sọ kínní kan fún ọ. Má bò mí o, tó bá bò mí, Ọlọ́run ní bọ́ o. Nígbà tí ẹnìkan sọ pé wọ́n sáfẹ́ wá bí wọ́n ṣe máa bọ́ lọ́n sọ̀rọ̀ kínní sáà rẹ́ǹjì Ọlọ́run fún tọ́jú Ọlọ́run gangan fúnra rẹ̀ báyìí, mo tún sáyé káàdì fún báyìí tẹ́gbó mu dání báyìí, wọ́n pọ̀ lọ́nà rí kí ni jẹ́ kínní àná.
Ẹ rántí ti ẹnjẹ Michael ìtàsé.
Kò ní bàjẹ́ fún ọ. Wá wọlé ìwọ dúró ta wo mú yẹ dúró ẹ má bọ̀ nílé ilé ẹ kò sí nǹkan máa bọ̀ báyìí. Ọbẹ̀ bá sọ̀rọ̀ níjà lọ.
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ máa.
My prince.
Ah, ah, Ọ̀kanlá, ó pẹ́, ó pẹ́. Kí ló dé tó wá pẹ́ tó báyìí?
Má bínú jàre, kó lè dáa náà ni mò ń yanjú káàkiri.
Ok, alpha, alpha, kí ni update parents mo sọ pé kò get fún Àpèkẹ́?
Nǹkan tí mo fẹ́ wá rí ẹ fún gangan náà nìyẹn. Ah, mo ti get parent fún Àpèkẹ́ o, wọ́n ti wà on stand by by.
All right, good.
But ó sì ní nǹkan tó wà very very important ta ní láti yanjú.
Ìyọjú. Ok, kí nìyẹn? Tell me, tell me.
My prince, mi ń wo ni pé ó mọ̀ gẹ́gẹ́ bí ọba lọ́la. Kò ní dáa káwọn queen mother àti òun lóye kán wá délé àwọn parents Àpèkẹ́, kán wá máa wò báyìí pé kán má lè jókòó, kán má lè ibẹ̀ yẹn ò really kò kóòtù fún létí a whole prince má ti lọ mú ọmọ wá kóun fẹ́ fẹ́.
Ṣé àwọn parent tó fẹ́ get, ṣé wọn ò lówó ni? Are they not okay?
Wọn ò lówó lọ́wọ́ o, wọn ò lówó.
Okay, báwo la lè help wọn? How can we support? Kí ni ká ṣe ń sìn?
A beautiful question. Ẹ̀mí wò pé ká gbálé fún wọn, ká furniture and all of that, kí gbogbo ẹ̀ dùn rí, but láti lè save ara wa ní stress, àìṣẹ̀ ń wálé káàkiri, àṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ra furniture and all of that, pé ó láwọn service apartment kan tó ń wà ń sìn lẹ́yìn pé wọ́n ti máa ń wà fully furnished, so a nílé máa go through gbogbo stress pé kí ni wọ́n a kàn máa gbà fún wọn ni tó ó máa ná wa lówó, but wọ́n máa fi sanwó bíi 3 to 6 months rent sílẹ̀ fún wọn. The supposed parent Àpèkẹ́, wọ́n ti wà ń bẹ̀, wọ́n ti máa gbé bẹ̀, àwọn náà ti máa fara yọ́lá, wọ́n ti fit in to a kind of person or people tó ń gbèrú lébẹ̀ yẹn, you understand? So that táwọn queen mother bá máa fi débẹ̀ pẹ̀lú àwọn olóyè, wọ́n á wò pé, "Eh, I trust my prince, ẹ òbí tó ti mú ọmọ jáde." Nǹkan tí mo ń bother mi nìyẹn.
I think I like that idea. Yeah, I like that. Okay, màá transfer owó fún ẹ kó fi get rented service apartment ló pé àbí?
Yeah.
Màá transfer owó fún ẹ.
I trust you.
Get the rented service apartment, but wàá make sure pé àwọn parents tó fẹ́ get fún mi, wọ́n máa lára tó máa fi gbàṣọ dúró. Mi ì fẹ́ kó lọ get àwọn tó yẹ pé they look unkempt. Mo fẹ́ kó wà presentable.
Hey, my prince, tó bá ráwọn tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ah, wọ́n tóbi kẹ̀m̀bẹ̀kẹ̀m̀bẹ̀ báyìí ni, àwọn alára kò mọ̀ṣẹ́ náà ń perú àwọn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí wọn gan, wàá rò pé bóyá ìdílé ọba làwọn náà ti wá dọ́rí. Tó bá sọ aṣọ sáwọn yẹn lára, ó máa dúró ní àtọkọ àti ìyàwó wọn, wọn gallant wọn, ìyẹn ò kì í ṣe problem o.
Good. Ó ti parí nìyẹn. Màá kàn transfer owó ẹ̀ sí ẹ.
Ẹ ó ti parí. Ẹ tó bá ti gbọ́, ó ti lọ náà nìyẹn.
Ọ̀kànlá.
My prince, mo fẹ́ kó máa rẹ́rìn báyìí.
Ó ṣe gan. Má bínú, ó mọ̀ pé short time notice ni.
Kò sí problem, mo máa sọ fún ẹ̀kọ́ tó bá ṣe tilẹ̀ ló máa gbé.
Màá transfer ẹ̀ sí ẹ. Yeah, it's fine.
Ṣé ká ṣègò bíi mélòó kan ká tó máa lọ palace?
Absolutely.
Wàá ṣeré.
Ẹ ń sàn àlejò náà. Ẹ lẹ. Sẹ́rí àwo ò ní ẹlẹ́rìn dòdò ńlé tí àmúlélẹ̀ ṣé ẹ fẹnu sọ?
Ayọ̀ǹda.
Nọ́mbà wà ní o, kì í ṣe nọ́mbà lẹ́yìn lẹ́yìn.
Ṣe rí, tá a bá parí gbogbo ètò, a máa fẹnu sọ papọ̀.
Ọ̀dà.
Ẹ̀yin ẹ wò, àná wa, a kí yín. Inú wa dùn láti wá mọ ẹ̀yin àná olóríire.
Tó bímọ olóríire tó fẹ́ di olórí ọba lọ́la. Sẹ́ni pé orò lànà o, ẹnìkan rí i fín. Ìdí méjì ló mú a láti jókòó ní lọ́jọ́ tòní tèmi olóyè ọ̀tún tí mo fi ń gbẹnu olórí sọ̀rọ̀ báyìí. Ẹ wò ó, ìdí àkọ́kọ́ ni wípé a fẹ́ ká ṣe mọ̀ mí mọ̀ káwọ̀ ọmọ yín kẹ́yìn náà mọ̀ wá. Ṣé wàá rí ìdí èkejì ni wípé ọjọ́ ìyàwó gangan ká ṣe ní kánmọ́nkóbó.
Pé njọ ẹ fẹ́ gbọ́jọ́ ilé dẹ̀ ń wò, èmi number one àti hẹ̀ àti hùn, èmi number one bẹ̀ déédéé sámà. Ńgbà tẹ́ ń sọ pé orò lànà, àwọn ànájọ́ nu tí wọ́n já analog inú gbó wọn ń gbé orò tí a inú ilé ní gbé. Àmọ́ ǹgbà tẹ́ wọlé tí mo wá mọ̀ pé ǹdẹ́ ẹ bá wá rè, ǹgbà náà mo mọ̀ pé mẹ́wàá ṣe mí. Mo ń bọ̀. Ọlọ́run mọ̀ pé mẹ́wàá ṣe mí torí ìbí ju ọbẹ̀ méjì lọ. Ńgbà lẹ fẹ́ gba ọjọ́, èmi ò bá ní pé ká ṣe wedding lọ́la. Tẹ́ bá wò pọ̀ la pẹ́ jù, a lè sí lálẹ́ yìí.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ pọ́n wa lé ní ilé àtọ̀nà yóò dẹ̀ ní dàrú. Àwa lájọṣe pẹ́pẹ́pẹ́, èyí tá tẹ̀sẹ̀ bọ̀ yìí ayọ̀ ló máa já sí fún wa. Ẹ má jẹ́ káyì tí ì ṣe ló ní alẹ́ ìyá àbárọ̀ ọ̀la, ojú ń ká wa náà, ṣùgbọ́n ìjọ mẹ́rin lé ní Sátọ̀dẹ̀, ẹ jẹ́ ká ṣe ká kó ohun tó ń rùn lẹ̀ kó tán.
Ilẹ̀ ọgbọ́n mẹ́rin òní.
Excuse me, sir. Sir.
Wọ́n lọ sí kankan ilẹ̀ o.
Daddy Àpèkẹ́. Ṣé ẹ ti gbàgbé ni pé sọ pé ó di dandan kẹ́ rí olórí ẹbí kó tó di pé ẹ máa lè mú déètì introduction àti wedding?
Bẹ́ẹ̀ kọ́. Ṣé nínú kíni packaging tí a ṣe sí tolórí ẹbí wà ńbẹ̀?
Ẹ jẹ́ ń bí wọn àmọ́ ẹ̀rọ àmọ́ mú.
Torí
Employant, employant.
Ọ̀kànlá.
Employant n tí yóò yé bá mi àti mọ́ mi mò ń sọ. Ẹ wọ employant, ṣé olórí ẹbí wà nù tá a jọ sọ?
Ẹ ó ti da Saturday yẹn náà ti da ọjọ́ 4 sí ìgbà tá a wà a máa ṣe wedding and everything. A máa wá a máa ṣe lọ́jọ́ 4.
Ẹ wo, ẹ wo, kábíyèsí o,
Ẹ já máa lọ.
Ẹ ń gbọ́ tó níjọ́ mẹ́rin.
kábíyèsí, kábíyèsí. Ó kíra forí adé o. Ṣé ti yé yín? Ṣé ẹni bí tẹ́ bọ́rọ̀ délẹ̀ kan yìí, ẹgbẹ́sẹ̀ kò mẹ́. Ṣé ti yé yín? Ṣé ẹlọ́kọ mi tẹ̀ ń wò yìí? Ẹ́ wọ́n lè jọba o. Torí bọ́ ṣe wà yìí, tó bá jọba, wọ́n máa dà àfihàn ni. Èmi tẹ̀lé ń wò yìí, mi ìgbé olórí wáyé. Ṣé ti yé yín?
Ilẹ̀
A ní kẹjẹ ká máa.
Ẹ ṣé mà.
eyín kọ́ wedding ni. Ilẹ̀ o tún gbọ́ ń tọ́sọ yìí o, ó sì ní ìjọba òjò tún gbọ́ o.
Ẹ já máa ẹ já.
Ẹ wò, ìyàwó ni à ń sọ, kì í ṣe wọn ò jẹ ọba.
Ẹ fọkàn balẹ̀ sẹ́rí ẹ̀ka tó ti gẹ́tì ọ̀rẹ́
Ẹ dà kó burú, ẹ ṣé, ẹ ṣé gan, adúpẹ́ o,
Ẹ ǹlẹ́ o, ẹ jẹ́ kí ẹ fẹ́ jọ̀bẹ̀ sí ìdílé rẹ̀ gúnlẹ̀.
Ẹ wo, ẹ wo,
adúpẹ́ o.
Ẹ máa tún díẹ̀ ẹ máa fẹ́ sẹ́ ẹ
mẹ́tọ̀ tún.
Ẹ ṣé o,
máa jì í.
olórí, olórí,
A máa rí yín.
ẹ ṣé ẹ máa.
olórí.
Ọ̀dà bọ̀ o.
Ẹ wo ẹ jẹ́ sèyí, ẹ jẹ́ sèyí.
Hello àǹtí mi. Wàhálà. Àwọn ló ṣe wàhálà kí wọ́n á gún wọn pa.
Ẹ kò ń ṣerú wàhálà bẹ́ẹ̀ yẹn. A ní wọ́n ní wọ́n fẹ́ ṣe wedding. Èmi ni ṣe wedding fún mi.
Ẹ́ sísá mi fẹ́ ṣe wedding, àá máa gbórí wọlé ó yá.
Ẹ pẹ̀rọ̀ ẹ lọ. Ọmọdé ẹ lọ.
Níkẹ́, ibo lọ wà sísá mi fẹ́ ṣe wedding?
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló happen?
Àǹtí mi fẹ́ ṣe wedding, àwọn torí ta máa gbé wọn wọlé ẹran.
Ọ̀yà jẹ́ kó mọ̀, jẹ́ kí gbogbo wọn mọ̀ kí ló ṣẹlẹ̀ wá gbà yìí.
Ó yá ṣe wá ṣeré.
Kí ni mo fẹ́ ṣe wọ́? Ilé lọ tó pariwo lórí fóònù. Mo gbọ́ nǹkan tí mo sọ tán.
Ṣeré. Wọ́n ibo ìgbà yẹn wà.
Ó wà ń ta, ó wà lórí ìta.
Ó yá ó yá wá yan pé Gàníyà mi.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí gangan? Ilé yóò tún gbé fóònù. Gbẹ̀rọ̀ gbé fóònù. Mo dárò. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ìwọ ta fi joyè àwòdì tó lè gbẹ́dìyẹ. Ọ̀kànlá, I'm so disappointed in you.
I entrusted you with the responsibility to help me carry out a smooth and perfect operation and you ended up messing up everything. Okay, gbogbo wàhálà tó dá sílẹ̀ ń sìn, báwo ni iye máa yanjú ẹ̀? Sọ fún mi.
I'm sincerely sorry, Prince.
You are sorry.
Yes. You see, ìgbà tí mo lọ rí àwọn people yìí, especially the man, mo ṣàlàyé fún, mo sọ nǹkan tá a fẹ́ gangan pé okay, a fẹ́ buy time. Tó bá ti sọ pé ká ṣe wedding àbí introduction any time bye bye bye, kẹ́yìn sọ pé no, ipò olórí ẹbí tó yẹ pé ẹ lè dá nǹkan kan ṣe lẹ́yìn ẹ̀. Kan sọ pé olórí ẹbí yẹn travel, ó dẹ̀ dìgbà tó bá dé, òun gangan ló máa fún wọn ní date tá máa fi ṣe introduction and the wedding. Wípé kó sọ pé ó máa tó 3 to 6 months. So láti lè fi buy time fún wọn láti lè fi ṣe gbogbo plans tó fẹ́ ṣe. Nǹkan tí mò ń try láti rán wọn létí lẹ́ẹ̀kan nìyẹn nígbà táwa lọ́dọ̀ wọn tí mo tún try wọn.
Okay, báwo lo ṣe lọ get àwọn ọlọ́tí paraku bẹ́ẹ̀ fún mi? Ẹ kí ló dé tó o lè ṣe findings yẹn lórí lára àwọn kó tó get wọn? Okay, o béèrè ₦500,000 lọ́wọ́ mi pé o fẹ́ fi bá mi get parent gidi. Mo fún ẹ, mo tún fún ẹ ₦200,000 fún logistic àti miscellaneous. Mo tún fún ẹ ní ₦1 million kó bá mi get rented apartment. Now wo gbogbo nǹkan tó dálẹ̀. O waste time mi, o waste resources mi, o dẹ̀ mock mi ní iwájú ìyá ọba àti olóyè. Eh? And you are here telling me rubbish. Say now, okay, wọ́n ti mú Saturday gẹ́gẹ́ bí wedding date and we can't change it. Okay, màá máa sá káàkiri ní ìsìn kí n try láti patch up gbogbo rubbish tó ti ṣe just because you cannot handle a simple assignment.
My prince, I'm very sorry once again. See, mo ṣe findings mi níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo ṣe findings mi.
Keep saying this.
Ṣé àwọn people yìí wọ́n mọ ọtí rárá rárá, wọ́n mọ ọtí rí, yeah.
Yeah, I can see.
But nǹkan tí mo discover ni pé ó dàbí pé ₦500,000 yẹn ó tóbi lójú wọn gan pọ̀ torí wọn lówó, mọ̀ pé tálákà ni wọn gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún ẹ. So bí ànísínwó lówó yẹn jẹ́ fún wọn, bó ṣe lówó yẹn náà misbehave, wọn ò mọtí tẹ́lẹ̀, wọn á mọtí wọn sọ́dọ̀ mi orí bó ṣe ń dà ní torí Ọlọ́run ṣàánú mi, má bínú. Ó mọ̀ pé mo ṣe báyìí rí, ànísínwó ló ń dà wọ́n láàmú.
Ọ̀kanlá, Ọ̀kanlá, you lack vision.
Yeah.
Tó bá yẹ pé o ní vision, wàá ti foresee, wàá ti play ẹ̀, wàá ti scan irú àwọn èèyàn tó lọ gbé wá fún mi, wàá ti mọ̀ pé àwọn ilé ọ̀mùtí ni wọ́n, wàá ti mọ̀ pé àwọn ilé wọn tiẹ̀ ní mission.
I'm sorry. I'm sorry. A máa wọ́gbọ́n tá a máa fi ṣe náà ni. You understand? Kó tó di Saturday tó ń bọ̀ yìí, we come up with something very good to do.
I'm aware that my fi ni before Saturday will come up with something. Will you get out from my presence this moment?
I'm sorry.
Get out!
Bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan mo sọ fún yín. Ẹ wo, mi tí ẹ mú nǹkan tó ṣẹlẹ̀ gan because Prince kọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ ẹni mo fi ní kí mi náà accept láti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tí ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jọ̀ọ́.
So, ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ló fa gbogbo melodrama yìí. Òun ló fa ìkúnlẹ̀ àbòsí tó ń kún fún mi. Is that it?
Ó tì ṣé Prince love yín gan. Ó love yín débi wípé kò fẹ́ fẹ́ lòmíì. Ó fi gbé iṣẹ́ yẹn fún mi pé kí n ṣe. Prince ní pé tá a bá ṣe bí pé à ń fẹ́ra wa, wípé ìyẹn lè help ẹ̀yin àtàwọn láti fẹ́ra yín because ẹ máa wà jealous. So ẹ believe bí wọ́n fẹ́ mi lóòótọ́, ẹ lè tètè accept fún proposal wọn. Ìdí nìyẹn, èmi náà dẹ̀ fẹ́ ṣe, but torí ọ̀rọ̀ nǹkan owó tó wà níbẹ̀, òun ló yẹ kí n accept ẹ̀.
Shush. So, acting ni gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Acting lásán ni.
So ìwọ wá ní cheap tool tán lè rí lò láti fi achieve aim wọn, right? Because o ò nírun, o ò níwúlò, o ò ní priority in life. Sí loss fún ẹ. Hmm? Ṣó ti wá rí báyìí nísìnyí pé o ò sí nínú class, Prince? O ò fit in at all. You're just a square peg in a round hole. So, at this level, mo fẹ́ kó mọ̀ pé etí tó ti gbọ́ àlọ́, ó ní láti gbọ́ àbọ̀. For that reason, gbogbo àwọn tó ti fi Prince tèmi ṣakọ lójú ẹ̀, tó ti fi post káàkiri bíi pé tiẹ̀ ni, You have to make them realize n pé o ò jámọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ prince o. N pé ìwọ ọmọ tí ò níran ni ẹ́. N pé ìwọ ò yàtọ̀ sí ẹlẹ́dẹ̀, pé wọ́n kàn já wá. O ní láti fi yé wọn pé ọmọ gọ́tà lásánlásán ni ẹ́. So date tí ẹ fẹ́ ṣe wedding yẹn, ó ṣì máa hold o. Ọjọ́ yẹn gangan dẹ̀ ni òjò ẹ̀sìn ẹ̀ yẹn máa rọ̀. Torí pé ọjọ́ yẹn ni prince ti tèmi máa propose sí mi. Tó bá ti wá ń propose sí mi, ìwà wá ṣàlàyé gbogbo nǹkan tó sọ nísìn. Wàá tún wá jẹ́ kó yé àwọn èèyàn pé ẹlẹ́dẹ̀ lásánlàsàn ni ẹ o, ń pé ọmọ àtọ̀húnrìnwá ni ẹ o, ń pé o ò jámọ́ nǹkan kan o, ń pé o ò níran o, ìwọ kàn déédéé rìn gbèrègbèrè, o kàn rìn wọ palace ṣá, ń pé ọ̀nà àtijẹ àti mu àti máa ṣa crumbs jẹ ní palace ni wọ́n wá dé palace o, tó fi wá di pé wọn ò rí ọmọ ọ̀dọ̀ tán lè gbé irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún tán fi wá fi rán ẹ̀. So níjọ́ yẹn, èmi á wá jókòó pẹ̀lú ring mi lọ́wọ́, inú èmi á máa dùn, ìwà wá ká gúlọ́gúlọ́, wàá wá máa sunkún. Ṣó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀? Kí ni mo ti ń sọ? O ò ní choice. Bó ṣe máa jẹ́ gangan nìyẹn, torí bí èmi ṣe fẹ́ kó jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ èso sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí i.
Ew! Disgusting. Kí ni mo sọ nísìnyí tí mo ti dárúkọ ìsó? Ah. Yeah. No form of decorum. O ní any other word or any other adjective láti fi qualify how you felt apart from using that language. That's dirty gutter language. You know what? Bí mo ṣe ń wo ẹ̀ báyìí, when you irritate me, I don't want to see you again. Get out. Get out! Shush!
Oyin Adé, nígbà tí ò ṣe wípé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ́ ipò tí ọmọ yìí fẹ́ dé, ipò olórí, òun ló ń dààmú Àpèkẹ́ ẹ̀. Ẹ́ kí ló dé? Ṣó yẹ kí wọ́n máa ṣe bó ṣe ṣe? Ìwọ tó tiẹ̀ tún jẹ́ royal blood ẹ̀. Ẹ́ kó dáa. Kí lọmọ náà ṣe fún ẹ tó fi láìkẹ́? Kí ló ṣe fún ẹ sọ nǹkan tó bá ṣe fún ẹ fún mi?
Mom, I don't have a problem with her. This is the day we all have been waiting for. Ṣùgbọ́n mọ́mì, tèmi yé mi o. Ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí? Tẹ bá sì lè máa sọ ní alẹ́, tẹ bá sì maintain standing pé ẹ like Àpèkẹ́ kìíní kan, ẹ má worry. Èmi gan like ẹ ju bẹ́ẹ̀ nǹkan ṣe like ẹ lọ.
Kí ló ń sọ jáde lẹ́nu yìí náà? Ṣé kìí ṣe wípé ẹ̀jẹ̀ Ìgbò ọkọ ẹ̀ ó ti ta sí ẹ lọ́pọlọ? O mọ ohun tó kàn tó fẹ́ sọ mọ́, àbí?
Orí adé mojúbà, mojúbà káyé kún. Orí adé ìbéèrè, èwo ní tàjòjì láàfin. Òbírí láyé, bìrìbìrì ló ń yí.
Èyí ni mo tí ń dá síwájú. Ìwọ wà ní ojú ẹ̀sìn tí wọ́n dá fún mi báyìí.
Àtòrí láyé, ó fi síwá, ó fi sẹ́yìn o.
Ẹ̀sìn tí wọlé tó mi wá lónìí.
Ìrìn àjò tún láyé, èèpà odò màláyé.
Àbí ṣé kí n sá lọ ni?
Eré ìje inú omi kò tó sá fẹ́lẹ́sẹ̀ kan.
Gbogbo ni mo mọ tí mo fẹ́ sá lọ.
Ṣé bí bá òjọba láyé, a fi pẹ̀lẹ́ jẹ̀bà nílé. Láì kí ṣòmùwẹ̀, ẹ má ṣe tì mí sódò àgbà mi. Láì kí ṣọmọ aládé, níbo ni mo gbàdé yìí ló fi hó.
Àjò ni mo dé, nothing mi ò mọ̀lé mọ́. Ọ̀nà ìrújú Elédùà wá tọ́ mi gbà. Oríta ni mo dé, àlejò ni mí. Ọ̀rọ̀ ogun mi mo fẹ́ sọ, ṣùgbọ́n ṣá mi ò gbọ́dọ̀ wí. A ò jọba láyé, a fi pẹ̀lẹ́ jẹ̀bà nílé.
Ẹ̀yà wọ́n ní pé adé orí yọba fọmọládé ìdìbò àdàkẹ́ lọ́yẹ̀ ìjòyè àfisẹ̀tọ́ àwọn ìjòyè ìbàdí lónìí mọ́sàájì ọ̀sọ́ba tí kọ yán yẹn yẹn sẹ́rí kò ní ìyẹn wá pọ̀.
Láyé kì í ṣòmùwẹ̀, ẹ má ṣe tì mí sódò agbá mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé yìí ó ń dá wa dúró, wọn ò tí máa retí wá ń lé àná, ó sì yá ti débẹ̀ ó rò lánàá ẹnì kẹrí fín.
Ẹ jọ̀ọ́, tí ìbá tiẹ̀ ṣe wípé kínní ó ló fẹ́ bá wa ṣe mítìnì. Ẹ jọ̀ọ́, ṣé tá a bá lọ ṣe ohun tó tọ́ nílé àná wa tán, tá a gbáyé tá a gbẹ̀yẹ, tá a bá dé ṣáà ní wá ṣèpàdé.
Lójú àwọn àná lọ́wọ́n ọmọ lérò pàǹfọ̀lá jiyọ̀ ni ó yá ti débẹ̀. Prince Adé, Prince jáde, ẹnìkan ìbárí lẹ́yìn olórí jáde òní lọ́jọ́ ayọ̀ rẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ́mì, ó ní mí ní mà.
Àgbékẹ́. Prince, ṣé bí mo ti sọ pé kóun máa lọ sílé wọn látàlẹ́ àná, ó dẹ̀ ló ti lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún débi? Àbírù sọnù wo ni eléyìí ni Prince fẹ́ fún mi? Ọmọ tó yẹ kó ti wà nílé wọn látàlẹ́ àná. Ká dẹ̀ lọ gbé ìyàwó wálé lé ní ìbáyìí sí. Ẹ wá ayé mi báyìí, òun ló sì wà níbí. Ṣé sọnù kọ́ leléyìí? Ṣé wọ́n ní wọ́n fọwọ́ lágbá wọn lójú?
Mọ́mì, àló ní mí ní.
Kí ni reason?
Ẹ ṣé mà. Ẹ̀yin olóyè, ẹ kú kalẹ̀ o. Ọkọlà.
Prince.
Hold on. Ẹ kú dìde. Ẹ má bínú nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nísìn. Ó lè má fi bẹ́ẹ̀ mú làákàyè wá. Ṣùgbọ́n mo fẹ́ share pẹ̀lú yín wípé experience tí mo ti ní for the past 30 years kò tó experience tí mo ti ní for the past 7 days. Pàápàá jùlọ experience tí mo ti ní for the last 24 hours.
Olóyè fi bẹ́ẹ̀ lẹ̀. Nítorí ọlọ́yẹ ṣe mí tì náà. Ṣé o mọ̀ mi ni? Èmi ni àbúrò àpèkẹ́ màná, àlà ń ṣe wedding bíbá ìnà tó ń ṣe. Ẹ àwa ni. Ẹ wo ẹ̀yin èèyàn tẹ̀mí wo. Forget ọ̀tọ̀ ẹ má ẹ má wọ ní ẹ lásán.
Ní òru èní, mo sùn, mo ronú, mo wá mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí àwọn àgbà máa ń sọ wípé ojú tó bá máa bá ní kalẹ̀ kì í fàárọ̀ ṣèpè.
Ṣebí torí ọlọ́yẹ ṣe mí tì. Ẹ ó yà á máa ní sùúrù à ń bọ̀. Ẹ̀gbọ́n mi wá ṣe eré. Ẹ̀gbọ́n mi mo trust ẹ, ó yẹ wà ń bẹ̀. Ẹ láyé mi.
From AJ to Palace.
Ṣẹ́rí igi gogoro má gún mi lójú, àtòkèrè láti ń wò ó. In summary, tí láburú bá fẹ́ ṣẹlẹ̀, àwọn signs yẹn máa ń wá sí wa. Ó kàn jẹ́ pé ńgbà míì a máa ń wà carried away, we lose consciousness, then a ní lè relate àwọn signs yẹn. To cut the long story short, mọ́mì, ní oṣù tuntun tá a wà yìí, ipò àgbà méjì ló fẹ́ dé bá mi o. Mo fẹ́ dọkọ, mo fẹ́ dọba. Then it becomes very necessary kí n lè find for myself ìyàwó rere tó lè wà lẹ́gbẹ̀ẹ́ mi, tó máa assist me, because leadership position ni mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí. The quest has begun. Ẹ dẹ̀ mọ̀ wípé orí kan ò lè dúró láìsí ọrùn bẹ́ẹ̀. For this sole reason, it becomes very necessary kí n find obìnrin tó lè assist me, especially now tí mo fẹ́ bẹ̀rẹ̀ leadership position, tí mo fẹ́ jọba. Nǹkan tó jẹ́ kí n máa try láti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún yín nìyẹn, mọ́mí o. But bí mo ṣe wà nísìn, obìnrin méjì ló wá wà lọ́rùn mi.
Obìnrin méjì lọ́nà wo ló fi jóbìnrin méjì?
Mọ́mí, ọ̀rọ̀ ṣì ń jáde. Ṣíjúọlá, please stand up. Àpèkẹ́, ìwọ náà dìde. Mọ́mí,
Kí ló ṣẹlẹ̀?
ẹ̀yin olóyè, ṣe rí closeness tó wà láàárín èmi àti Àpèkẹ́? Game lásán mò ń play. Yes, nígbà tí mo wá ń play game yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní rí leadership traits lára ẹ̀. Mo wá rí pé èèyàn tó dáa ní Àpèkẹ́.
Bọ̀ ṣe wá rí ọmọ Síjúọlá yìí, ṣe bẹ́ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé báwo lèmi àti ẹ ṣe jẹ́. Ṣe rí, Síjúọlá lorúkọ ẹ̀. Òun dẹ̀ ní fiancé mi tí mo sọ fún yín pé ó ń sà tí mo fẹ́ fẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Àpèkẹ́, case of mistaken identity ni. Mistake tẹ́ ṣe ló fi bára ẹ nílé ọba lónìí. Ọmọ gangan tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́, òun ní Síjúọlá lórúkọ ẹ̀.
Kí ló wá dé tó o ti sọ tẹ́lẹ̀?
Mọ́mì, ẹ relax, mo sì ń bọ̀. Ṣe báwọn Latin ló sọ pé ceteris paribus, meaning all things being equal. Ṣe rí ọmọ Síjúọlá tẹ̀ ń wò yìí? Ó ní evil perpetrated plan tó fẹ́ ṣe lénìí. Ó fẹ́ disgrace Àpèkẹ́ ni tẹ́lẹ̀. But lónìí, òun ló máa forí kó gbogbo àwọn disgrace yẹn.
Ah,
Mo kàn wá carried away with her beauty. Kò ní trait olórí kankan lára ẹ̀. So mo kàn fẹ́ clarify ní ìṣojú gbogbo yín lénìí so that there won't be any form of misunderstanding pé ẹni tí mo fẹ́ fẹ́, ẹni tọkàn mi yàn, that I want to marry, òun ni Àpèkẹ́.
Ẹ̀bùn náà la mọ̀, òun náà la fẹ́ lọ tọrọ wálé, àbí?
So, ladies and gentlemen, with great delight in my heart, I present to you ẹni tí ọkàn mi yàn, olólùfẹ́ mi, the queen of my kingdom.
Bayo, this is not how we planned it.
Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fọba.
Land what?
Mo mọ̀ tún mo mọ̀ sí.
Olórí. Prince, ó ti ẹ Àgbékẹ́, ó yá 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 yá. Ilé tí ẹ jẹ́ máa lọ lé yín, ibi tó ti máa lọ sọ yín bí nǹkan láti máa sọ yín pọ̀. Ẹ jẹ́ lọ lé wọn. Ẹ jẹ́ lọ lé wọn tó ti máa sọ yín pọ̀.
Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fọba. Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fún ọba. Orí adé mojúbà, mojúbà káyé kún. Orí adé ìbéèrè, èwo ní tàjòjì láàfin. Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fọba. Mo mọ̀ tún mo mọ̀ sí, mo mọ̀ Lisa fún ọba. Orí adé mojúbà, mojúbà káyé kún. Orí adé ìbéèrè, èwo ní tàjòjì láàfin. Obìnrin láyé,